Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch the video together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ó mọ̀ wípé òun fẹ́ ká gba Yorùbá Nation. Kábíyèsí Ọba Babátúndé Ẹnìtàn Ògúnwùsì, tó bá ṣe pé lóòótọ́ ní àṣẹ wá láti ọ̀dọ̀ yín wípé kí àwọn dìgbòlùjà, àwọn ẹrú ikú, àwọn tójú wọn ọ̀rẹ́ rìn, kì í sọ ọlọ́pàá bẹ́ẹ̀, wọn èsè sójà, àwọn ọmọ gànfẹ́, àwọn tọ́ọ̀gì, tó wáyé pé lóòótọ́ kábíyèsí ló ní kán attack àwọn tó ń ṣèwọ́de, kò dáa tó. Tó bá ṣe wípé lóòótọ́ kábíyèsí ní ṣe rí pé mo ti fi clause sí, tó bá ṣe pé torí ṣe rí gbà míì, ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn subordinates tá a mọ̀ sí àwọn abọ́bajíròrò ni wọ́n dá iṣẹ́ ọwọ́ ara wọn wú. Torí tó yà mí lẹ́nu wípé àwọn ìjòyè jáde, wọ́n sì fi iṣẹ́ kábíyèsí jẹ́. Wọ́n jẹ́ ó yé wa pé kábíyèsí ò sí nílé, ó sì á tó wá di tí à ń dojú ìjà kọ ara ẹni. Lílọ táwọn èèyàn lọ sílé Ifẹ̀ lónìí, èmi nígbàgbọ́ wípé àpọ́nlé la fi ṣe fún kábíyèsí, àpọ́nlé ni wọ́n fi ṣe fún kábíyèsí Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì. Àmọ́ ọ̀rọ̀ yí dande, ọgbà bòmí yọ. Kìí ṣe ń tà rírí. Kìí ṣe nǹkan tá a rírí rárá. Bẹ́ẹ̀ bá gbàgbé, nígbà tá a wà lójú iṣẹ́ gidi gan, ó ṣẹlẹ̀ ní ààfin Aláké ìlú Ẹ̀gbá. Bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ ní ààfin Àkárìgbò ti Rẹ́mọ. Ó ṣẹlẹ̀. There is no amount of victimization we may face, we won't desist. We won't desist from requesting for our own nation. Bọ́yọ̀bá ó support wa o, bí wọn ò support wa o, ìlérí Ọlọ́run wọn ṣẹ. Ẹ ṣe jẹ́ apá wọ́n tì sáàyè wọn, ẹ jẹ́ á fi wọ́n lẹ̀ ká máa bá rí àjò wa lọ. Idea láti láàfin náà ò burú o, àmọ́ ibi wọn bá ti fẹ́ mi àlọ́ òràn wọn fi ọ nílùú ọ̀ ń dárin. Bọ́ ọ bá dárin náà tán, ta ní ọ̀bọ gbé. Tẹ́ bá sì fẹ́ kí n ṣàlàyé n tó lè bí ìbínú lónìí, má ṣàlàyé. Ẹ lọ rèé kàtàn Ilé Ifẹ̀ dáadáa. Ìtàn Ilé Ifẹ̀, ẹ kà dáadáa. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi tẹ́ ẹ wọṣọ olóyè Sunday Ìgbòho lónìí ní Yorùbá Nation, aṣọ Yorùbá Nation wa, threat lẹ jẹ́ fún wọn, threat lẹ jẹ́ fún wọn pẹ̀lú aṣọ yẹn, torí pé ọ̀rọ̀ pọ̀ ní ẹ̀ tó dẹ̀ yí ọ̀pọ̀ èèyàn. Wọ́n kanra àìtà májé ni, wọ́n kanra ìtà májé.
Ẹ̀yin kọ́ ló fẹ́ bájà o. Mo fẹ́ kẹ́ understand game yẹn. Ẹ̀yin gẹ́gẹ́ kọ́ ló fẹ́ bájà. Àmọ́ Olóyè Sunday Ìgbòho, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté, ojú tó lé ojú tó ko, olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ Adérọ́pò, bàbá Yọ̀mídé, bàbá Michael, bàbá Àṣàbí, bàbá Ronaldo, á rí òrùn yín sásọ pẹ́ ẹ̀ẹ́dẹ̀ pẹ́ fún wa, iṣu ọmọ jiná fún yín jẹ. Ìgbàkúùgbà tí òmìnira Yorùbá tábà máa ń na àsíá Yorùbá Nation sókè, àní nà lẹ́yìn yín. Àwọn nǹkan ti ṣẹlẹ̀ lọ, àmọ́ àti dúpẹ́, ààyè ọpẹ́ ti yọ lórí Olóyè Sunday Igboho. A ti dúpẹ́ o. Àwọn nǹkan báyìí ọ̀sẹ̀sẹ̀ máa ṣẹlẹ̀ ńlé Ifẹ̀, ẹ má jẹ́ kò jọjú. Gbogbo ààfin ilẹ̀ Yorùbá ló sì ti yẹ ká máa expect irú nǹkan báyìí. Mi ò wá lè sọ ààfin kan ṣoṣo, ẹ jẹ́ ní ààfin méjì. Màá máa sọ ààfin kábíyèsí ọba Àwùjalẹ̀ àti ààfin Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ìyẹn lábẹ́ bàbá wa kábíyèsí ọba Mahood Ọlámilékan Balógun, pẹ̀lú kábíyèsí ọba Dr. Sikiru Adétọ̀nà Àwùjalẹ̀. Torí pé ìdí tó jẹ́ kí n dárúkọ àwọn ọba méjèèjì pé ó ṣeé ṣe kó jẹ́ pé ibẹ̀ nìkan láti fẹ́ẹ́ rí ìyàtọ̀ ni wípé kábíyèsí ọba Síkírù Adétọ̀nà, bàbá nífẹ̀ẹ́ sí àwa ọmọ Yorùbá Nation dáadáa, wọn àdẹ̀ háìdẹ̀. Bẹ́ẹ̀ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn kábíyèsí náà tí wọ́n ti sọ láìmọye ìgbà wípé òmìnira Yorùbá jà wọ́n lógún. Ẹ má sì mí gbọ́ o, mi ò sọ pé a lè bárù tá a bá pàdé lé Ifẹ̀ pàdé, àmọ́ ó máa wà minimal. Ó lè jẹ́ pé wọ́n kàn sọ pé ẹ káàsá yín kúrò níwájú ààfin lẹ́yìn táwọn ìjòyè ti sọ̀rọ̀ tán. Ẹni bá understand ọ̀rọ̀ tí mò ń sọ pẹ̀lú tó ṣẹlẹ̀ lé Ifẹ̀ pẹ̀lú aṣọ first Olóyè Sunday Igboho, ayé wọn dáadáa. It is beyond what you are seeing. Ntẹ́mi ń rí n tó ṣẹlẹ̀ ó ju tí ọ̀pọ̀ wa ń rí lọ. Ṣé ẹ rí ẹ̀bẹ̀ tẹ́mi ó kàn bẹ̀ gbogbo wa, tí màá sì bẹ̀ àtọ̀tún àtòsí wa ni wípé ẹ má jẹ́ ká lo ohun tó ṣẹlẹ̀ yìí ká fi sọ̀rọ̀ àlùfàǹsá sí orí ìtẹ́ Oòduà Tadéníkáwò tó Dùdúà oníkáwò a níbòmíì tá a fẹ́ sá lọ, a sì láwọn míì tá a lè pè ń bàbá tó kọjá Odùduwà. Tadéníkáwò tó Dùdúà tó jẹ́ bàbá wa ní káwò, ká wá gbóhùn àdúrà sọ́ba tó ní wá pé Ọlọ́run o, wọ́n láàfìtìnẹ́tì ìdààmú tá à ń kojú láàrin Yorùbá sí Yorùbá, gba òmìnira wa fún wa, gba omi ìdẹ̀ra, omi ìrọ̀rùn tá a fẹ́ gbà gbá fún wa. Ọlọ́run, má jẹ́ ó pẹ́, má jẹ́ ó jìnnà.
Tá a fi gba omi ìrọ̀rùn, omi ìdẹ̀ra. Yes, people can express themselves, quote and unquote. Tadéníkàwò. Ìtẹ́ kábíyèsí, ìtẹ́ Odùduwà, adé àrè tí bàbá wa Odùduwà dé ìníkà, ẹ jẹ́ ká wò. Ẹ dákun, mo bẹ̀ yín ni, ó kù díẹ̀ káàtó pẹ̀lú tó ṣẹlẹ̀ ńlẹ̀ Ifẹ̀. Àmọ́ tabaníkà wo dídùn Ifọ̀n, àmọ́ ọ̀rá dé egun. Tàbá ní bó ṣe dùn wá tó ní gbogbo wa ó ṣe ṣe sọ̀rọ̀, àmọ́ tó tiná bọlé, kó má bàa wá pa ìrìn àjò wa tá a ti ń bá bọ̀ lára. Àfi ká ṣe kíni, ká ṣe pẹ̀lẹ́kùtù. Bàbá mi Bashir Mustapha, ẹni wípé Ọ̀jájá should be removed. Ọjẹnu wa lọ o. Olódùmarè nìkan, Olódù tó máa rè nìkan nìkan ńlọrọ̀ ń yé o. A lágbára láti yọ kábíyèsí. Ṣe rí ẹ̀yin tẹ́ máa ń wo àwa tá a máa ń sọ̀rọ̀, bọ́rọ̀ ṣe máa ń ka yín láà sílẹ̀, máa ń fẹ́ ká sọ ọ́. Àmọ́ ń gbà míì, ìyẹn máa ń lo discretion wípé ẹ̀yà máa máa sọ̀rọ̀ tí ó dá wàhálà sí ìyàn lágbádá. Kì í ṣe páwa náà ò ronú débi tẹ́ ń ronú dé, kì í ṣe bẹ́ẹ̀ o, ẹ má rò rárá, kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe páàrọ̀ orí o. Ṣé kèmí náà bẹ̀rẹ̀ sí ní polongo pé ká ẹ jẹ́ ayọ̀ kábíyèsí ni? Ẹjọ́ kí n tèmi, mo wà ní afọbajẹ́, èmi ni fá. Ṣé ẹ mọ̀ pé mo ti kọjá boundary mi nìyẹn? And I can be charged, I can be sued for that. Tó tún wá dáa kí n tó lẹ̀ wọ̀n lẹ́lẹ́kejì. Ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀ wípé ẹjọ́ nítorí Ọlọ́run, fúnra ìdá ni ó pera rẹ̀ lẹ́rú. Mo bẹ̀ yín, ọmọ bọ̀tá Casmos, gbogbo wa pátápátá, ẹ jẹ́ á rí n tó ṣẹlẹ̀ yìí gẹ́gẹ́ bí ara ìnira tá a rí, ká lè bá a rí omi ìdẹ̀ra tí ó pẹ́ pẹ́pẹ́pẹ́ gbà. Àìrínira Nàìjíríà ló jẹ́ ká gba omi ìnira. Ẹ jọ̀ọ́. Yes, n tẹ́ ń kọ Bra Bashir Mustapha ìní lè kà á ta, torí wípé tí n bá ka ń tẹ́ ẹ kọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, ó lè díẹ̀ o. Ọba jẹ́ ọ̀gbọ́dọ̀ pè èèyàn lọ́mọ àlè, bèlè ń tàṣe ipá wàá lórú rẹ̀ fọba sáà lọ wá bàbá mi fún wa. Ẹ jọ̀ọ́, don't let us allow this to cause distraction. Ẹ jẹ́ á túbọ̀ jígìrì, ká túbọ̀ re-strategize, ká túbọ̀ ṣe kíni, ká túbọ̀ re-strategize. Èèyàn kan ní pé ńgbà tó ṣẹlẹ̀ yẹn, ó yẹ ká ẹ tí náà bọ̀ ààfin ni wọ́n ní sórí bíbẹ́ wá lóògùn orí fífọ́ ni wọ́n bá dẹ́rù rẹ̀ wò, ṣé làwọn fẹ́ tiná bọ ààfin? Alárè ọmọ jàgbá nǹkan ọmọ gbé nǹkan hánu.
Ìwà pẹ̀lẹ́, ìwà ọmọlúàbí la mọ ìran Yorùbá sí. Ẹni tó bá wá sọ pé òun èso ọmọlúàbí láwọn lé gbogbo àgbáyé náà wà rí tó ṣẹlẹ̀ ńlẹ̀ Ifẹ̀, everybody lórí. A gbọ́dọ̀ react. Ìgbà táwọn ọ̀pọ̀ èèyàn bá wá ń sọ pé ọ̀yà bẹ́ orí dànù ni, kí ni kó lóye Sunday Igboho tí ẹ ká mọ́lé ní July 1st, tó lóore ọ̀fẹ́ láti bá wọn jà, àmọ́ tó succumb sí ọ̀rọ̀ Ọlọ́run? Ọgbọ́n tọ́lọ́ ń gbá olóyè Sunday Igboho ń jọ náà ńlọ́padà yọnú oko túbú o, torí wípé kálólóyè Sunday Igboho náà wò èmi Àdìsá máa dé ẹ mọ́ ẹkú kìíní báyìí wá bá síbi ẹyọ kan àbí méjì bọ́ọ̀lẹ̀ nú àwọn tó wá ń jọ náà, wọ́n mọ̀ declare Yorùbá Nation as a terrorist group. Bẹ́ẹ̀ àwa tá a la Àbújá go ní dàbújá tí wọ́n gbẹ̀mí lẹ́nu wa. Ọ̀pọ̀ ń pé pé kò sẹ́ni tó bọ́ọ̀lẹ̀ láàrin wọn, wọ́n mọ̀ gbẹ̀mí èèyàn méjì láàrin wa, Àdògá àtàfà Fàtáì. Ẹ jẹ́ àgbà kọ́lọ́run ọjà fún wa. Ìdájọ́ Ọlọ́run tẹ̀ ń wò yìí, ìdájọ́ Ọlọ́run tẹ̀ ń wò, tó bá dé lórí ẹ̀dá, kò sẹ́nì kankan tó lè sọ kó tó àfọ̀bà tó gbé ìdájọ́ ǹdé náà nìkan. Gbogbo àwọn olórí wa, gbogbo àwọn ọba wa pátápátá, àwa ò níkápá lórí ìdájọ́ ta lè ṣe fún wọn. Àfi ká bí Ọlọ́run kó bá wa ṣèdájọ́. Cosmos sọ̀rọ̀ kan lọ́sàn-án tí mo dẹ̀ mú dání. Adáranjẹ ní gbogbo wa o, pàápàá jùlọ àwọn olórí wa, àwọn ọba wa, wọ́n padà jíyìn iṣẹ́ fọba tó ní wọ́n. Tòrọ́ lọ́wọ́ padà bí wọ́n léèrè pé àwọn tẹ́ ẹ jọba lé lórí, bó o lẹ ṣe darí wọn sí? Ǹjẹ́ darí wọn síbi ire ni àbẹ́ darí wọn síbi àánú? Sẹ́mi kó ti kù wọ́n kọ́ lọ́hùn. Àmọ́ tá a bá wá ní àṣèdájọ́ ní ìsìn dẹ́dẹ́dẹ́, à ń ṣe à ń yóyọ́ lọ́hùn pé agbẹ́jọ́ lọ́hùn lọ́nu. Kò sí ọba tí ọ̀mẹ̀tọ́, àmọ́ aláìfẹ́ ṣẹ̀tọ́ ló pọ̀. Mo bẹ̀ yín ni o, mo falálẹ̀ Oòduà, mo fi bẹ̀ gbogbo yín pátápátá wípé ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, ẹ sì má jẹ́ á sọ̀rọ̀ àlùfàǹsá sí olúùlú Yorùbá, ibi tá a ti gbéṣẹ̀ wá, Ilé Ifẹ̀. Ni ló jẹ́ sọ pé tá a bá ní ká wo dídùn Ifọ̀, á họra degun. Kò sẹ́ni tí ò mọ̀ pé àwọn ládéládé lọ̀tá alẹ́ Yorùbá. Kò sẹ́ni tí ò mọ̀. Ẹ ṣe jẹ́ ká pa wọ́n tì sáàyè wọn, ká fi wọ́n sáàyè wọn, ká máa lọ ìrìn àjò tiwa, ká máa bá ìrìn àjò wa lọ bá a ti ṣe ń bá bọ̀. Ṣebí wọn ò dá sí tẹ́lẹ̀ náà tá a fi débi tá a dé. Ṣé dandan ni ká ní ká dá sí by fire by force ni? Wọn ò dá sí tá a fi gbé ẹrù wa dé 80%. Ṣé ká wá mú 20% tó kù yìí? Ká wá mú 20% tó kù yìí, ká wá ní ńlá ṣẹ̀ṣẹ̀ wá. Ẹ mọ̀ bóyá tá bá tún join wa gan ni nǹkan dàrú. Màmá Onítìrí, Olóyè Sunday Ìgbòho Òòṣà, Àdìsá ọmọ Aládìkún, bàbá mi Professor Banji Akíntóyè, Professor Adéníran àti gbogbo àwọn tó ń jà fitafita lórí ìran Yorùbá láì sí àtìlẹ́yìn àwọn ọba ń bẹ̀, tán sì ti gbé débi wọ́n gbé dé. Dájúdájú, bàbá support wa, á délẹ̀ lérí. Ẹ mọ̀ bóyá tá bá support wa gan ní ọ̀fà aago iṣẹ́ wa sẹ́yìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ní o. A sọ̀rọ̀ àlùfànṣá sórí adé o, Àmọ́ àfìdájọ́ lẹ̀ fọlọ́ kọ́lọ́hún ó ṣèdájọ́. Ó tán bí ọ̀tán, kírákítà wọn ti pin lórí ọmọ Adéyẹmọ. Òkè tẹ́ tìtìtì tí ò yẹ bàbá Ronaldo ẹlẹ́fẹ́ tì pé kówó ọkọ̀ Adérọ́pò. Ọ̀pọ̀ ò bínú Yorùbá Nation o, ọ̀pọ̀ ń bínú ọmọ Adéyẹmọ ni. Fáàtì lẹ́gbọ́n yẹn. Tá a bá wá fẹ̀sọ̀ sí, Ọlọ́run ò ní jẹ́ àjẹ̀bi. Ẹ jọ̀ọ́, àti Yorùbá Nation yìí, ẹ bá mú. Mo ní Tadé ní ká wò lẹ́ẹ̀kan, ká wá wo tàsíà Yorùbá Nation. A fi máa ní lẹ́lẹ́ ni yóò máa fẹ́, ee lẹ́lẹ́ ni yóò máa fẹ́, lẹ́lẹ́ ni yóò máa fẹ́, ee lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá orílẹ̀-èdè Yorùbá, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ẹ ṣe jẹ́ agbájúmọ̀ àsíá yìí kọ́ fẹ́ lẹ́lẹ́lẹ́. Báṣíá yìí bá fẹ́ tán, òun kálukú ọmọ yìí ẹ̀. Tásíá yìí tó fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ tán, tá à ń wò lókè téńté, oníkálukú ọmọ yìí ẹ̀. Wọ́n ń wá nǹkan tí wọ́n ó fi fawọ́ aago wa sẹ́yìn. Àwa láà gbọ́dọ̀ fàyè rẹ̀ lẹ̀ o. Ìlú àgídìgbò, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló ń mọ̀ ọ́. Wọ́n ń wá nǹkan tí wọ́n ó fi néèlì wa. Wọ́n ń wá ẹ̀sùn tí wọ́n kà sí wa lẹ́sẹ̀ tí ó jẹ́ ẹ̀sùn gbòógì. Àwa là ní fààyè rẹ̀ lẹ̀ o. Torí náà ńkọ́.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.